Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó, ó ti délẹ̀ báyìí. Ṣé ẹ rí fídíò tẹ́ ẹ̀ ń wò yìí? Ẹ ti rí bí wọ́n ṣe ń kó aṣọ àwọn sójà, àwọn army, wọ́n ṣe ń kó fáwọn àtìláwí. Ìyẹn nìkan kọ́ o, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí ọ̀rẹ́ kìí ṣe ṣàlàyé ẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Naija tẹ́ ẹ sọ pé ẹ̀ dìde, ẹ̀ fẹ́ ṣe rally, wò ó, àánú yín ṣe mí. Ẹ máa rí ibi tí ọmọ kékeré kékeré, ọmọ kékeré, bóyá ọmọ yẹn á ti tó 14 years, kò lè tí ì tó bẹ́ẹ̀, tó gbé jagabùlà dání, tó sọ pé lára àwọn tó ń jíyàn gbé ni. Ẹ wò ó, á better kí ẹ dìde, kí á dìde, kí á gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ àwọn ará bíi. In fact, ẹ wo oríṣiríṣi fídíò ó kì í sínú ẹ̀. Ẹ̀hẹ́n, mi ìfẹ́ máa fẹ́ gbogbo ẹni sọ ni o, ẹ wá lọ wò ó.
Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá gidi, abiyamọ tòótọ́, ẹ̀yin bàbá dáadáa tó fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ọmọ yín, fún ìran yín, fún ilẹ̀ yín, á má máa dáa fún yín láṣẹ Olódùmarè. Ẹ mà ní dàgbà aya, ẹ mà ní fọjọ́ alẹ́ yín ráre. Ìbànújẹ́ ó kéré mà ní kò mà ní jẹ́ ìpín yín. Ẹ mà ní jẹ̀kúrò lọ́jọ́ alẹ́ yín, ẹ mà ní bá wọn jẹ kábàámọ̀ lọ́jọ́ alẹ́ yín, ẹ mà ní bá wọn tọrọ jẹ. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá tẹ́ dúró nídúró pé ìran Yorùbá gbọ́dọ̀ ní ọjọ́ ọ̀la tó dára, gbogbo ẹ̀yin bàbá yìí àtẹ̀yin ìyá yìí pátápátá l'Amẹ́ríkà ní London, ní Canada ní, tẹ́ ní ẹ̀ nígbà pé ìran Yorùbá ò gbọ́dọ̀ dẹni ìtàn, pé ìran Yorùbá ò gbọ́dọ̀ di ohun àtijọ́, pé ẹ̀ nígbà kórìsùn yín ó parun, ẹ̀ ní parun tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ láṣẹ Olódùmarè. Àjòlẹ́wà ẹ̀ kéré àtòjúlówó ẹ̀ kì wálé láyọ̀ àtàlàáfíà. Mo dẹ̀ kẹ́yìn bàbá bàbá náà tẹ wà nílé àtẹ̀yìn ìyá ìyá, agara yìí dólódùmarè, agara ò ní dá yín, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìjẹ́, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀ láṣẹ Olódùmarè. Ire Yorùbá jọ máa ṣojú gbogbo wa ni. Bó ti wù kẹ́ ẹ dàgbà tó, ẹ rí ayọ̀, ẹ rí ìbùkún, ẹ rí àṣeyọrí ilẹ̀ Yorùbá láṣẹ Olódùmarè. Mo máa tún kéyìn lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá tí ò ní fọjọ́ alẹ́ wọn ráre, bàbá tá à ń gbàdúrà kọ́lọ́run túbọ̀ bá wa dà wọ́n lágbà, kọ́lọ́run túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, kọ́lọ́run ọba mi Olódùmarè kó túbọ̀ bá wa túnṣe. Mo forúkọ bàbá yẹ kéyìn l'Amẹ́ríkà, ní London, ní Canada, tó fi dé Japan, tó fi dé China, káàkiri gbogbo tí ọmọ Yorùbá bá wà pé ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán àti ní dédé àkókò tí kíkì mi bá bá yín. Mo máa kí yín lórúkọ kàkàkí Olódùmarè, ààrẹ akọgun. Wọn lọ́rọ̀ wá dàbí òwe Yorùbá náà ló dẹ̀ ní pé sàn án láàárín ajé ní mú ní pẹ́kọ́rọ́. Ohun tó ń bọ̀ yìí, Yorùbá sórí wa máa gbé. Can we hold it? Can we face it? Torí à ń pariwo pé ẹjá tètè. Mo ní bàbá mi kan pè mí lánàá, mo ṣàlàyé ẹnu ṣó tí mo ṣe ní ọwọ́ ọ̀sán bí ọwọ́ àárọ̀. Àwọn kan náà tún pé again, èébú níra yìí. Mo wá rẹ́rìn-ín, ó ní mò ń rẹ́rìn-ín ni, mo ní mò ń rẹ́rìn-ín. Ohun tó máa dé tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa sáré tí ṣòkòtò máa jábọ́ ń díẹ̀, tí wọ́n á rò pé òun ságì ní dá lóhùn ságì, ó mọ̀ tó dé. Ohun tó máa mú àgbàlagbà mi máa sá eré lọ, ta ní kí ló lè ta lóhùn ò lè sọ. Ṣèbí Yorùbá ní pé tẹ́nìyàn ò bá lè nǹkan ìkan lè yàn. Wọ́n ti múra wálẹ̀ o. I want to show you a video. Bí orin Kọ́lá Kọ̀lẹ́ntì ni ó ní ọ̀rọ̀ tí mo wí ṣẹ àbí ó ṣẹ o, ó ṣẹ. Májàsọ́lá, Májàsọ́lá, ọ̀rọ̀ tí ó wí ṣẹ àbí ó ṣẹ o, ó ṣẹ. Bánjí Akíntóyè o, nípa òmìnira Yorùbá o, ó ṣẹ pé àwọn tẹ̀ ń bá mú kọ yìí, ọ̀daràn pọ́nbélé ni wọ́n, Ó ṣe bàbá yẹ ọ̀rọ̀ tó sọ fún mi lánàá, ó ní olóòótọ́ kì í lẹ́ni, and I believe that olótìtọ́ will never have any. Ìyẹn ni pé olótìtọ́ kì í lẹ́ni. Ọmọ Yorùbá, ṣe ti gbọ́? Yorùbá gbé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìròmí tó ń jọ tó ń jó lórí omi, onílù rẹ̀ ń bẹ nísàlẹ̀. Mo ṣe fídíò kan lọ́sàn-án, ẹ gbà wá o, gbogbo ilé wa ní ti sùn o, wọ́n ti sun ilé wa o, wọ́n ti sun ilé wa o, gbogbo ilé wa náà ti sun o. Bàbá wa Sunday Igboho, ẹ gbà wá o, backup la nílò, a nílò ìrànlọ́wọ́ o. Bàbá wa Sunday Igboho tẹ ló fẹ́ dà lóru lánàá, ẹ gbà wá o. Bàbá wa Sunday Igboho tẹ ní illiteracy ni, kó wá gbà yín o. Bàbá Akíntóyè tẹ sọ pé wọ́n ti dàgbà, ọjọ́ ogbó ló da bàbá láàmú, ẹ̀ ń pariwo pé ẹ gbà wá o. The Sultan of Sokoto armies, wọ́n ti manufacturer, ṣe mo ṣe òyìnbó, manufacture their own uniform. The majority of army that you see in Yoruba land, they are fake. The majority of the army tẹ́ ẹ̀ rí nínú ní ilẹ̀ Yorùbá káàkiri ẹ, not all of them Nigeria army, they are Sultan of Sokoto army. Ẹ wá wo bí tẹ́ ti ń distribute aṣọ fúnra wọn. We are in big men, Yorùbá. Ẹ̀dẹ̀ dákẹ́. Wọ́n wá sọ wípé gbogbo nǹkan ní Yorùbá ń gbà mọ́ra. Òun rẹ̀ wò yìí. Ṣé ẹ rí bí tẹ́ ti ń pín aṣọ fúnra wọn? Ṣé ẹ rí? Ṣé ẹ ń wò ó nínú gbó? Ẹ jẹ́ kí n sùn mẹ́ta. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ń wò ó? Ṣé ẹ ń wò ó? Tailor wọn ti kó dé ní o. Ṣé ẹ ń wò ó? Tailor wọn ti kó aṣọ dé. Ṣé ẹ rí? Kí ló fi yàtọ̀ sí ti Nàìjíríà mi? Kí ló fi yàtọ̀? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ lọ́mọ létí jẹ́ Yorùbá, ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́. Ṣé rí the Sultan of Sokoto armies? Ṣe rí àwọn ọmọ wọn nínú igbó nìyẹn o. Tailor wọn káṣọ dé, ó yá, wọ́n distribute ẹ̀. I don't need to talk too much tonight, but màá máa fi fídíò kan wọ̀nyí. Àwọn fídíò yẹn màá máa fi wọ̀nyí kẹ́ ẹ lè mọ̀ pé iná ti ràn ó kọ́ ọmọ tí ó kọ́wọ́ bẹ́ẹ̀rù. Iná ràn ó. Ọlọ́run fi ìyà orin jẹ mí láì mórin kọ yìí. Ṣé ẹ ti rí ibi táwọn bàbá wọn ti ń pín owó rèé? Ṣé ń wò? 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 Ṣé ti rí? Ṣé ń wò? Ó pọ̀ o, ó pọ̀ o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí bàbá wọn. Ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ gbúrú gbúrú. Ó pọ̀ o, ó pọ̀ o. Mo kó wá rẹpẹtẹ ní o. Mo ṣe máa bí pẹ̀lú wa eléyìí ṣòwò wa. Àdó olóró nìyẹn o, àdó olóró nìyẹn o. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ̀ ń wò wá lé, ẹ jọ, éèjì ọmọ ẹ̀ máa tó éèjì ọmọ ọdún mélòó? Ṣé ń wò ó? Àdó olóró nìyẹn o. Àkàrà, àkàrà tí mi ò gbàdúrà kọ́mọ Yorùbá ó jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé ìwà tọmọ Yorùbá ó fi jẹ́ là ń wù lójoojúmọ́, tó jẹ́ pé àwọn ọba wa gan máa jẹ́ ń bẹ̀. Àwọn ọba tí Sunday Igboho sọ wípé we just need your support, kẹ́ ẹ sọ síta pé ẹ wà lẹ́yìn Sunday Igboho, ká tètè flush àwọn ọmọ yìí kúrò nínú igbó. Àwọn ọba wa dákẹ́. Wọ́n rí fídíò yìí o, wọ́n rí o, wọ́n rí o. Wọ́n lè lọ bá Tinubu ní o. Wọ́n rí o. Ṣẹ́rí ṣe ẹ̀wọ̀n ọmọ kékeré, ọmọ ìtọ́mọ ọdún mélòó sáà? Mo ní mo kó wá rẹpẹtẹ lálẹ́ yìí ni. Ọmọ yẹn tọ́mọ ọdún mélòó?
Tó ń fi àdó olóró tó fi ń ṣeré yẹ nínú igbó. Ẹ wá wo uniform tó kó wá lẹ́ẹ̀kan. Yọyọyọ ni mo fẹ́ ṣe rí uniform tó kó wá lẹ́ẹ̀kan. Ṣe ń wò ó? Ṣe ti rí uniform tó kó wá lẹ́ẹ̀kan? Eléyìí náà tọmọ ọdún mélòó? Ẹ jọ, ẹ máa dá mi lóhùn. Eléyìí tọmọ ọdún mélòó? Ọmọ ọdún mélòó lélẹ́yìí? Sunday Igboho kékékékéké, ẹja flush wọn out. Wọ́n ní illiteracy ni. Àwọn olórí burúkú wá jókòó, wọ́n á jókòó rápàtà sí àrà tẹlifíṣàn, wọ́n á máa tutù kùtù tí wọn ò ní jèrè iṣẹ́ ọwọ́ wọn. Òrè o, you see them? Inú mi dùn ká má ní pé rárá o, this is not a Nigeria army uniform. Uniform army Nigeria yàtọ̀ sí ti Benin Republic. Uniform ti Benin yàtọ̀ sí ti Cameroon. Ó yàtọ̀ síra wọn. Òun rèé, ẹni bá mọ̀ dáadáa, tó bá ní ẹ̀gbọ́n tó jẹ́ army, ẹ lọ wò dáadáa, ẹ mọ̀ pé ti Nàìjíríà rèé. Àwọn ọmọ Sultan Sokoto rèé. The majority army in Yoruba land, they are Sultan of Sokoto army. Àti dé olúbi àìgbọràn èrè. Ṣé kí pè ní èrè àìgbọràn ni? Èrè àìgbọràn rèé tó ti yẹ ká lé wọn jìnnà, kí ilẹ̀ wọn gbóná mọ́ wọn. Nígbà tọ́lọ́run ti gbé èèyàn kan dìde, tọ́lọ́run ti gbé èèyàn kan dìde pé ní Yorùbá, ẹ dìde, ẹ gbára yín. Ṣe rí wọn? Wọn kọ mo lọ́pọ̀ tí mo gbé wá o, ó pọ̀ sí, ó pọ̀, mo kó wá rẹpẹtẹ ní ẹ̀ẹ́dúnlé kan. Ẹ wá wọ ọmọ eléyìí, eléyìí náà tó tọ́ ọmọ ọdún mélòó? Ìbọn lẹ̀ ń wò ní, ìbọn lẹ̀ ń wò ní jìká ẹ̀yẹ o. Eléyìí tọ́ ọmọ ọdún mélòó? With confidence, wọ́n á ṣe show, wọ́n á ṣe fídíò, wọ́n á tún send ẹ̀ tí wa pé àní ẹ máa wò ó. With confidence. Eléyìí tọ́ ọmọ ọdún mélòó? Ṣé ẹ ti rí? Ṣé rí? Ṣé rí pé orí àpáta náà wà tí mo pariwo? Ẹ̀yin tẹ́ ẹ bá lápáta lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín, ẹ máa monitor ọbẹ̀. Ọmọ ìtọ́mọdún mélòó? Eléyìí ò tí lè tọmọdún 2 máa dógún. Ṣé ń wò? Ṣé ń wò? Ṣé rí? Ó tún rẹ́rìn, ó rẹ́rìn pé ó God tó ń bá mọ́ àwọn ọmọ Yorùbá yìí, òun máa pa. Wọ́n á mọ̀ pé kékeré látàkéré kìí ṣe yín mímì fẹ́ yẹ. Wọ́n ní this small boy now a kidnapper. Òun náà kọ́ bẹ́ẹ̀. Ṣé rí? Ṣé rí? Ìbọn lẹ́wọ́ tó gbé dání yẹn o. Ṣé rí tó ń rẹ́rìn? Ó ń fi àìgbọràn Yorùbá, ó fi ń rẹ́rìn. Ó fi ìwà ìkà táwọn ọba ilẹ̀ Yorùbá ń wù, ó fi ń rẹ́rìn. Owó tó ń gbà lọ́wọ́ àwọn bàbá wọn, ó fi ń rẹ́rìn. Àwọn tó pẹ̀lú àwọn ní senator, rep, governor, minister, commissioner, ó fi wọ́n rẹ́rìn pé àgbo àgò ló máa dí ẹ̀dìyẹ nígbẹ̀yìn, ó máa pa yín nípa wèrè ni. Ṣé ń wò? Àánú mi, àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bẹ́ẹ̀ dámọ̀ràn. Àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bẹ́ẹ̀ dámọ̀ràn o. Ó yẹ kó bí méjì owó ẹgbọ́n tí bàbá yìí sọ.
Can do anything. They can kill anybody. Killing human being is nothing to them.
Jẹ̀gbọ́.
And with the educated Fulanis, tell me they don't know. They know. All these uneducated that keep, and they know. Because all of them believe in the vision of Usman Dan Fodio.
Ṣé gbọ́ tí bàbá yìí sọ? Ó ní because all of them believe in vision of Madam Fojo. The Sultan of Sokoto himself believe in it. All their governors believe in it. The vision of their grandfather, Mashe Malam Fojo lẹ́ pé they believe in it. That is why they are attacking the Yorubas.
That is why they want to take over our land. But our own elders and obas, they did not believe in the vision of Awolowo. That is why they are working against the vision of Awolowo. Vision tó jẹ́ pé òun ló sọ wọ́n di, tó sọ wọ́n di bàbàrà. Gbogbo òyìnbó tẹ́ ń gbọ́ lẹ́nu wọn, àwọn ìkìláìtì òyìnbó, àwọn ìkúlípọ́tẹ̀dì òyìnbó, àwọn gbàǹkangbè òyìnbó tó ń sọ, iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ náà ti lọ o, and they go against the vision. Ìgbẹ̀yìn yìí ò lè dáa. Gbogbo ẹ̀yin tẹ́ kó Yorùbá sí ó gọ̀, èpè kọ́, ìgbẹ̀yìn yìí ò lè dáa. Ẹ̀yin tẹ́ rí pé Fúlàní, olórin kan ní Fúlàní palẹ̀ ogun mọ́, Èdùmàrè jẹ́ ó tẹnu mi bóde, á tẹnu tèmi bóde. Tẹ́ ẹ mọ̀ pé Fúlàní wọ́n tú kùkù rajà, wọ́n palẹ̀ ogun mọ́, they want to finish the Yorùbá, and you keep quiet. You call yourself a leader, you call yourself a senator, you call yourself a rep in Yorùbá land, governor, and you call yourself a kábíyèsí. Ìgbẹ̀yìn yín ò lè dáa, torí Yorùbá wípé ọwọ́ tó bá ẹni tó bá ti gé ọwọ́ tó fún lóúnjẹ tó gé jẹ, pé ìgbẹ̀yìn irú wọ̀nyí ládùn kì í lóyin. Yorùbá ló sọ gbogbo ẹ̀yin wèrè yìí ló sọ yín dẹ̀yìn pàtàkì. You are now go against the freedom of Yorùbá land. Ẹ wá ń fi ẹ̀mí ọmọ Yorùbá ń wá ojú rere àwọn Fúlàní. Àwọn dẹ̀ ń kó àwọn ọ̀dọ́ wọn, wọ́n kó wọn sínú igbó, wọ́n kọ́ wọn bó ṣe yan AK-47 ní AK-59 ní AK 200 ní AK, all kind of gun làwọn ọmọ kékeré yẹn ti lè operate because they want to face the Yorùbá. And our kábíyèsí and our leaders, so-called leaders, go against the freedom of the Yorùbá. Àwọn yẹn ń ràgàbọ àwọn ọmọ títí wọn. Ẹ wo àdó tọmọ yẹn mú dání yẹn, ó mọ̀ léye dọ́là táwọn máa ta. Nínú fídíò kan, máa yẹn sọ wípé àwọn arrest, ọlọ́pàá ló tẹ̀ sọ, wọ́n arrest mínísítà tó ń sponsor Boko Haram dé councillor dé chairman. Ó ní at the end of the day they free them. Ó sọ to the extent, ó ní lára àwọn sponsor of Boko Haram ó wà nínú Senate. Làwọn títí wá gbẹ́nu tì mẹ́. I support the motion. I, Senator orí ẹ̀ mẹ́jẹ̀ pè mọ́ra mi, wọ́n máa ní òun Senator Aríjẹnímọ̀dàrú Akótilétà support the motion of Alhaji Mumini Umar. Àwọn ló ń support the motion àwọn Fúlàní ẹgbẹ́ wọn ni, torí pé wọ́n ń wá ojú rere wọn. Ọ̀gá ọlọ́pàá yẹn rèé.
So you can see that involvement of this class of people in banditry is more making the situation to become more and more complex. So in essence, I can say that all caliber of people now are involved.
Ṣé ẹ wo wọn? Ṣé ẹ wo mọ́tò wọn? Ṣé ẹ rí tọ́kọ̀jọ? Ṣé ẹ rí wọn? Àní ẹ̀yẹ wọn Yorùbá, ẹ máa múra lẹ̀ sẹ́, ẹ máa múra lẹ̀. Ṣé ẹ rí wọn? Ṣé ẹ wò wọn? Àánú Yorùbá má ṣe mí o. Àánú Yorùbá ṣe mí.
We can say now banditry is an industry.
Ṣe gbọ́?
Last month, we arrested a member of the State House of Assembly
Ṣé ẹ ń gbọ́?
in banditry here in the State. We arrested a district head Also as well arrested a former local government chairman. So you can see that involvement of this class of people in banditry is more making the situation to become more and more complex.
Ìkànnì yẹn, mo ní mo kó wá tó pọ̀. Eléyìí ló máa wá yà yín lẹ́nu. You will now see when they are use helicopter to supply them gun. Ṣé ẹ rí? Ṣé ẹ rí wo bó ṣe ń gbà á? Ṣé ẹ wo bó ṣe ń gbà á? Ṣé ẹ rí? Do you see this? Nigeria government ò lè trace àwọn wọ̀nyí, wọ́n lè track àwọn wọ̀nyí. Helicopter yẹ èèyàn kan ló ní o kẹ́kọ̀ọ́. Helicopter yẹ èèyàn kan lónìí. Àwọn ọmọ kékèké ò lè dá wọn lè dá ní lọ ra helicopter fún ara wọn, so that the north leader have hidden agenda against the Yorubas. Ṣùgbọ́n àwọn tó jẹ́ leader títí wa, agenda títí wọn ni to make money. The life of the Yoruba did not have meaning to them. Ẹ wo àwọn army tí Yorùbá sì ń sùn. Ṣé mọ̀ pé mo ti ṣó níbi tí àwọn ọmọ Sultan Sokoto tá ti ń distribute aṣọ títí? Mo ti ṣó níbi táwọn ọmọ Sultan Sokoto tó ti wọ aṣọ. Ẹ wá wò ó níbi tó ti pàdé Nàìjíríà mi lọ́nà. Àwọn ọmọ Nàìjíríà mi ló kí fáwọn ọ̀gá wọn yẹn o. Ṣẹgbọ́, wọ́n kí fáwọn ọ̀gá wọn. A ti wà nínú problem ṣá. Tí ènìyàn kan bá sọ fún yín pé thing is okay, ẹ jẹ́ kó nítọ̀ mọ̀ pé a ti wà nínú problem, big problem, big big problem. Eléyìí ti ṣẹlẹ̀ ní wọ́n ní escape soldier from Borno feel calm after Boko Haram attack them. Ṣẹ́rí wọn, ṣẹ́rí wọn. Kí ni àwọn Olórí wa, the Yorùbás, kí ni wọ́n rí tẹ́yìn tí ó fi ń defend Nàìjíríà, tí ò bá jẹ́ wípé ẹ̀mí wa ò jẹ́ nǹkan kan lójú wọn, tí ò bá jẹ́ pé ohun tí wọ́n dúró wọ́n rí jẹ, àtọ́ba àtìjòyè wọn, bẹ̀rẹ̀ látòrí Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí jẹ nínú bí Fúlàní ṣe ń pa wá bẹ́ẹ̀ ní pẹran, wọ́n rí jẹ mbẹ́. That is why ló fi difficult fún wọn láti sọ̀rọ̀. That is why tó fi difficult fún wọn láti sọ̀rọ̀. Mi ò tí ì dé sẹ́. Another helicopter supply them food. Tẹ́ bá wo, ẹ̀rí pé helicopter kẹ̀kan white ni. Eléyìí náà aṣẹ́túrí white náà lòun náà. Eléyìí kan ní black lẹ́yìn ni. Ṣé ń wò? Ṣé ń wò? Ṣé ń wò? Ha. This photograph, okay. Ìgbà tí Sunday Igboho ń pariwo tẹ́ ẹ gbọ́. Ṣẹ́rí, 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 ẹni àwí fún ọba yóò gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kokoko láwò. If you are still a Yorùbá man and you are still defending Nigeria, olórí ọmọ àlè ní yín sá o. Tó bá jọba ilẹ̀ Yorùbá kan ló sì ń defend Nàìjíríà, kábíyèsí, irú kábíyèsí bẹ́ẹ̀, akótilétà ni ó, arúgbó ọmọ sì ní pẹ̀lú, torí àwọn tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ wá run Yorùbá ni o, wọ́n fẹ́ wá bá Yorùbá ṣeré o. And I want every one of us to remember our baba kan, Brigadier General Kunle Togun, that say that the Fulani are invade Yorùbá land, not ordinary invade, with arm. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Benin Republic ti ti border wọn, Cameroon ti ti border wọn, Haúsá sọ pé àwọn ò bá Fúlàní ṣe, Ìgbò sọ pé àwọn ò bá Fúlàní ṣe, àwọn Middle Belt láwọn ò bá Fúlàní ṣe. It is only Yorùbá leader and king still embrace the Fúlàní. Ìyẹn ni wípé inú wọn dùn sí pípa tá ń pa wá. Ìyẹn ni pé inú àwọn ọba yẹ àtàwọn tó pera wọn lólóṣèlú, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, inú wọn dùn sí condition tí ilẹ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́, tẹ́kọ̀ ké bí eku, tọmọ ènìyàn ò lè fọ́n bí ọmọ ènìyàn, tó jẹ́ pé àti rìn nílé bàbá ẹni ó dogun. And we are now called for the freedom of Yorùbá. Àwọn tó yẹ kó gbá front, they are now stand as enemy, the obstacle for the freedom of the Yorùbá. Ẹ̀ ń wá ojú rere Fúlàní, Fúlàní tó ń pa ìran Yorùbá bẹ́ẹ̀ ní pẹran. Ẹ̀ ń wá ojú rere Fúlàní. Àwọn ọmọ Sultan Sokoto dẹ̀ rán wọ́n rán aṣọ ológun sí ọrùn àwọn ọmọ títí wọn. Wọ́n rán aṣọ ọmọ ológun sí ọrùn títí wọn. Wọ́n dẹ̀ ń darí àwọn ọ̀dọ́ wọn wá sí ilẹ̀ wa. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ bá wa ja ogun gidi ni. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ pa ìran Yorùbá run ni. Ẹ dẹ̀ rí àwọn ọba yìí rí àtàwọn olóṣèlú yìí rí, ṣùgbọ́n nítorí pé ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn. Ẹ mọ̀ pé ọgbọ́n náà gbọ́, ọgbọ́n náà hàn. Umaru Abdulmar àdúrà gbèmí Tó ń ya gbogbo ilẹ̀ Yorùbá kiri, tí kíjú bọ̀ ọ̀dọ̀ ọba, kíjú bọ̀ ọ̀dọ̀ ìjòyè, ń tó ṣe yé. Ń tó ṣe yé ìṣe tán nìyẹn. Mọ gbogbo kọ́nàkọ́nà, mọ gbogbo ibi tí ọ̀nà àṣírí wọn pátápátá. Bàbá mi kan tún pè mí lénìí, ó ní ọdún 28, 28 years ló ń gbé ní Sudan. Ó ní ìlà tí ń bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ojú ẹ̀yẹ, ó ní ibẹ̀ náà ti ń kọ́ ìlà Fúlàní ni. Ó dẹ̀ claim pé òun jẹ́ kan nínú àwọn olórí yóò the Yorùbá national leader. Fúlàní became the Yorùbá national leader. Ọgbọ́n tó fẹ́ gbọ́n nìyẹn, pé nígbà tó bá tó dọ̀rọ̀ híyà, kò ní síbi àṣírí kan tí Yorùbá lè sá pamọ́ sí. Gbogbo ẹ̀ làwọn ọba mọ̀ o. Àwọn ọba wa kàn ya ìka ni. Gbogbo ẹ̀ làwọn ọba wa mọ̀ o. Wọ́n kàn ya kótílétà àrùn ọba ni. Ní òfin gbogbo tí wọ́n rí lórí social media, àrà táwọn ará bíbà yìí dá ní òfin mú wọn lára. Ó tẹ́ wọn lọ́rùn ká máa gbé aṣọ funfun yẹ káàkiri, ká máa wọ aṣọ funfun káàkiri, kí ọmọ Yorùbá dẹ̀ máa jóró. Ó tẹ́ àwọn ọba wa lọ́rùn. That is why they go against the freedom of the Yorùbá race. Èrè ìdí nìyẹn tọ́bi nínú Yorùbá ò tí ì tó gba òmìnira. Ẹ̀ẹ́dẹ̀já béèrè lọ́wọ́ wọn as a king, kí lẹ dúró fún? Kí lẹ jọba lé lórí fún? Béèyàn kan bá dìde tó ní rárá, ipò tí Yorùbá wà yóò dáa, bí wọ́n lu àwọn àgbà ilẹ̀ Yorùbá, wọ́n á lu àwọn ọba ilẹ̀ Yorùbá láti gbóró ẹni bẹ́ẹ̀ ṣubú. Èló ni Fúlàní fún yín tó wá ju ẹ̀mí ọmọ Yorùbá lọ? Sáà, èló lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn Fúlàní tó fi jẹ́ wípé ìlù tán bá lù fún yín lẹ́yìn jó? Èló ni Fúlàní fún yín tí ẹ fi ń ṣe inú dídùn sí gbogbo ohun tí Fúlàní ń fojú wa rí? Àwọn rèé o, ẹ ti rí o, tán fẹ́ helicopter lọ ń kó ohun ìjà fún wọn láàrin inú igbó. Sáà, ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ṣé inú dídùn yín ni kí ìran Yorùbá ó parun? Abẹ́ ẹ̀ mọ̀ pé tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà, Yorùbá máa parun. Àwọn tó lọ ń rán orú nǹkan báyìí fún àwọn ọmọ wọn sà.
To fa, wannan da kuke gani hulunan sojoji ne sababbi daddal an kawo wa 'yan iskan daji, wasu 'yan kidnapping. So aka
Àwọn tó lọ ń rán orú aṣọ báyìí fún àwọn ọmọ wọn, ṣẹ́yìn ò mọ̀ pé wọ́n ní mission tó ní agbára?
sababbi daddal. Cikin wannan masifar da ke damu.
Ṣe ń gbọ́?
To fa, wannan da kuke gani hulunan sojoji ne sababbi daddal an kawo wa 'yan iskan daji, wasu 'yan kidnapping.
Ṣé ń rí?
So aka musu wayannan hulunan sojoji sababbi daddal.
Ìyẹn ń ka iye títí lọ wá supply.
Aka ɗauka aka saida musu, Allah Ya Allah, ka fidda mu cikin wannan masifar da ke damu.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí?
To fa, wannan da kuke gani hulunan sojoji ne sababbi daddal an kawo wa 'yan iskan daji, Wasu 'yan kidnapping.
Ṣé ẹ rí?
So aka musu wayannan hulunan sojoji sababbi daddal.
Ọ̀gá o.
Ko ɗinkawa aka yi ko na sojojin aka ɗauka aka saida musu, Allahu a'lam.
Mi mọ nǹkan tá a tún lè wí mọ́.
Ya Allah, ka fidda mu cikin wannan masifar da ke damu. To fa, wannan da kuke
Irú orin wo la tún lè kọ fáwọn ọba wa? Irú orin wo la lè kọ fáwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá pé àwọn Fúlàní wọ́n ń ró àwọn ọ̀dọ́ wọn lágbára láti wá dojú ìjà kọ wá? Ẹ̀yin tún tú àṣírí àwọn ọmọ Yorùbá síta. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já múra o. Àdúrà ní lóòótọ́ pé Ọlọ́run má jẹ́ àgbàlejò ọ̀ràn, ṣùgbọ́n àlejò ọ̀ràn ti wà lẹ́yìn kò lè wa o. Gbogbo àwọn èyí tẹ̀ ń rí tán Tán distribute aṣọ fún wọn yẹn, ilẹ̀ Yorùbá náà bọ̀. Wọ́n fẹ́ gbalẹ̀ wa ni o, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni o. Wọ́n bá wa ṣeré o, wọ́n mìíní wa gidi ni o. Àwọn bàbá wa dẹ̀ ní two option. Ìkànnì, ẹ mú 20 billion wá, kẹjẹ kó ń lọ fèsì Fúlàní. Ìkànnì, òun nídìí owó, kẹ́yìn bàbá ẹ̀ sáà sọ pé ẹ tì wá lẹ́yìn ni. Ìkan mọ̀ tí Fúlàní bá wọlé Yorùbá lénìí, a sọ fún yín pé Fúlàní ti wọlé. Iye power bike tán gbé wọlé, nọ́mbà iye àwọn Fúlàní tó wọlé, òun máa sọ fún yín. Tó bá dẹ̀ ti sọ pé power bike 10 náà kó wọlé o, power bike 3 náà kó wọlé o, 20 power bike, 30 power bike ní o, àwọn 250 wọn ló wọlé ní o. Tó bá ti sọ tán, á parí wọlé, ó lè sá lọ sí France. Ìkan wá wà tó ń bá rí pé wọ́n wọlé, á kó àwọn ènìyàn wọlé, á wọnú igbó pẹ̀lú wọn ni. Ilé tó ń parí wọlé yẹn làwọn ọba ilẹ̀ Yorùbá mú ní ọ̀rẹ́, torí wọ́n jọ ń pariwo restructuring ni, torí pé wọ́n jọ ń pariwo amendment ni, torí pé wọ́n jọ ń pariwo state police ni. Ṣùgbọ́n èyí tó sọ wípé òun ready láti kojú ìjà sí àwọn tí fẹ́ máa, wọ́n mú gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé wọ́n rí gẹ́gẹ́ bíi pé ẹni tó fẹ́ da ìkòkò ọbẹ̀ wọn nù ni, torí pé wọ́n rí Nàìjíríà gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ wọn. Yorùbá, ọwọ́ wa ló kù sí o. Ìlú kan bá wà tí ìlú bá lọ́ba títí tí kò lọ́ba 10 kan ní ọba 10 ló wà ní ìlú ìwà àrírú ẹ̀ rí o. Ọba 10 ló wà ní ìlú kan. Ìlú tọ́ba 10 bá wà, tá bá kà dáadáa, bíi 2 or 3 or 4 or 5 million ènìyàn á ti wà ń bẹ̀. Ìyẹn ni pé wọ́n á pọ̀ jù wọ́n lọ, á pọ̀ jù wọ́n lọ. Yorùbá, ẹ jẹ́ á tún èrò ara wa pa, ẹ jẹ́ á tún èrò ara wa pa. Those people we call leader in Yoruba today, they are not a leader, they are not a leader. Ẹ jẹ́ á tún èrò ara wa pa. Bàbá ní bàbá Awólọ́wọ̀ pé nígbà tó bá yá, àwọn ọ̀dọ́ wọn gbára wọn. Àsìkò náà rèé. Nígbà tẹ́ bá gbọ́ ìpè rally, ìpè àlàáfíà ni. Ẹ jẹ́ á jọ ṣe, ẹ jẹ́ á jọ jáde síta. Lóòótọ́, ẹ lè rí jẹ. Ebi alẹ́ ò pa yín, ebi tàárọ̀ ò pa yín, ebi tọ̀sán ò pa yín. Ọlọ́run máa ṣeun, Ọlọ́run máa ṣe tó ń bọ́ yín. Mọ́tò tẹ́gbẹ́ yín gùn lẹ̀ ń gùn. A máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Láwùjọ ẹgbẹ́, láwùjọ ọ̀rẹ́, wọn a máa lè ní, wọn a máa lè lé yín padà sẹ́yìn. Ògo mọ̀ ní fọlọ́run lókè ọ̀run. Ṣùgbọ́n sir, what about security? What about ẹ̀mí? Tó bá jẹ́ pé tó bá ti já pàwò, kò sẹ́ni tó lè so mọ́ ẹni rá. Àwọn tó fẹ́ já ń bẹ lẹ́yìn kúlé wa náà. The Sultan of Sokoto Armies, wọ́n ti kó uniform tó fẹ́ lòdì, uniform tó fẹ́ lò lẹ́rí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, tí wọ́n distribute fáwọn, tán distribute fáwọn ọmọ. Wọ́n ní wọn lẹ́kìtì, wọ́n ní wọn lóńdó, wọ́n ní wọn ní Kogi, wọ́n ní wọn ní Kwara, wọ́n ní wọn lógùn, wọ́n ní wọn lọ́yọ̀ọ́, wọ́n ní wọn lẹ́kọ̀ọ́lé, bẹ́ẹ̀ náà ní wọn lọ́ṣun. Tán ti ń kó aṣọ lé wọn lọ́wọ́. Ẹ̀já tètè jí, kápọ̀ ọ̀dọ̀ fún àti àrò inú wa, ká tètè mú un tó yẹ ká ṣe. Bàbá mi kan sọ lánàá, ó ní it's not too late. Yes, kò tí ì pẹ́. Let us mobilize ourselves now. First of all, ká pariwo pé justice Sunday Igboho. Wọ́n mọ̀ pé òun ló lè gbà wá o. They know that Sunday Igboho, Ọlọ́run rán sí wa gẹ́gẹ́ bí David ni o. Ẹ mú tẹ̀gàn kún, ẹ mú tẹ̀gàn kúrò. Àwọn bàbá kan wà, àwọn kan wà, wọ́n fún a rò pé èèyàn ni wọ́n, ẹranko ni wọ́n.